Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. A kú kó lè dáadáa fún wa. Inshallah Rahman. Yorùbá nation now, no going back. Yorùbá nation now, no going back. Ẹ̀yin tèmi, ẹ má bínú. Ó ní bó ṣe jẹ́ pẹ̀lú bí program yẹn ṣe lọ lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba wa, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóyóyó Yorùbá ronú wò, róyòyò Yorùbá ronú wò. Ẹ̀yin tẹ́ bá ti ń darapọ̀ mọ́, ẹ máa bá mi share program yìí o. A ṣe é ṣe fún wa. Ọlọ́run ló ń tò, àáfàá mi, ẹ ṣé.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Lẹ́kọ̀ọ́ mo lórin ẹ̀sìn, orí àǹdè mo tún dé. Omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn kàkà sówó là ń gbèrò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million wà lè dá dúró. Kí kálukú sọ̀rọ̀ látọ̀tọ̀ ká mẹ́rẹ̀ tá ó jẹ́. Àìṣerú ẹ má sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́.
My mommy,
Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí.
Ẹ jọ̀ọ́, máa bá mi share program yìí o.
Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tí wọ́n ní pé tọ́ba kún àtàbà lọ, ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá, ṣé ìyẹn ò tún ní dogun? Èrò tèmi mẹ́kọ̀ọ́ orí adé akọrin. Tọ́ba pín wa tábà lọ, tábà lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pé wá jù. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan, bàbá ń bá rí ìyá ní Yorùbá ẹ̀yà lórí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé, la ó fi délẹ̀ ìlérí. Àwọn tó jà fáwa Yorùbá, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán, òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọba nílẹ̀ Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán, òun kájọ délẹ̀ ìlérí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀mọ́ kú iṣẹ́.
Ṣe ṣe lásán, kájọ délẹ̀ ìlérí. Chief Sunday Igboho, Igboho ṣàkú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán, kájọ délẹ̀ ìlérí. Gbogbo South Governor, ẹ̀ màmá kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán, kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọmọ Odùduwà tọkàntọkàn, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán, kájọ délẹ̀ ìlérí.
Àádélẹ̀ lérí pẹ̀lú ògo Ọlọ́run. Ilẹ̀ ìlérí yẹn, a máa débẹ̀, inshallah rahman.
Afẹ́fẹ́ ṣiṣẹ́. Ó nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀kílẹ̀ ní Sunday. Òòṣà tí òkè mú jẹ olótìtọ́.
Lọ́mọdé ẹ̀mọ́, òun abẹ́sí kò fẹ́ rẹ̀ jẹ́. Ìdá olójú méjì, kò ṣe dì mú torí pọ̀ mú kan. Ọkọ̀ náà wọ́n fi bá máa ṣeré má dára ẹ̀ láṣà ẹ̀rù ni.
Ó ti yá ẹni fojú di.
Òòṣà ọkọ̀ nínú ikú.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ bí.
Hey, Yorùbá nation now, no going back. Ẹ a kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ yẹn. Bàbá mi share program yẹn, jọ̀ọ́. Mo fẹ́ kó rìn káàkiri, kó jálé kó jáko. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share sínú àwọn groups káàkiri. Mọ́mì mi Ajarat Ọmọbọ́láńlé, ẹ bá mi share sínú àwọn group káàkiri. Yorùbá nation now, no going back. Ẹ jọ̀ọ́, mo ń fi àsìkò yìí, mo fi ń pe gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tá a mọ̀ pọ́jọ́ ọ̀la Yorùbá jẹ wá lógún. Ẹ ṣé, mo dúpẹ́. Àmín, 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 àmín. My mommy, olóyè Sunday Igboho Adéláyọ̀, inshallah. Àwa tá a mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá jẹ wá lógún, tá a dẹ̀ mọ̀ pé ọ̀la wa náà ni Yorùbá yìí, mo pè wá. Ìjẹ́ ti gbọ́ gbogbo ohun tó ń lọ nílé Ifẹ̀ báyìí? Wọ́n ròyìn bí wọ́n ṣe ń pa àwọn èèyàn níbẹ̀. Wọ́n ní ni o, èmi ò bá wọn débẹ̀. Astagfirullah ọ̀túngbèlè. Àmọ́ tí ò bá ṣẹlẹ̀, wọn ò ní sọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba wa àtijọ́ tá a ti ń ké, tá a ti ń ké gbàǹjarì, èwo gangan lẹ bá wa dá sí? Èwo gangan lẹ bá wa ṣojúṣe tó yẹ kẹ́ ẹ ṣe nínú ẹ̀? Ṣe mọ̀ pé mi ti ń sọ tipẹ́, mo lásìkò kan ń bọ̀ tẹ́ máa nídìí olóyè Sunday Igboho, ẹ̀pọ̀ ò ní bóró mọ́. Ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ tí ò ṣẹ̀ tí ò rò tẹkàn sọ ké ni pé àfi ẹ síbí báyìí. Àwọn onígbà ọ̀pẹ́ nìkan ló di adé tó ti Adéyẹmọ mọ́bi tó wà o. Wàláì, Ọlọ́run ló ń ṣiṣẹ́ àrà lórí ẹ̀ lọ́wọ́, á dẹ̀ ṣàṣeyọrí. Ẹ̀yin ọba wa, kí ni ọ̀nà àbáyọ? Ẹ wà àtìgbà tó ti ń pa àwa mẹ̀kúnnù, kí lẹ rí ṣe sí? Ẹ wò gbà tí wọ́n ti ń jí wa gbé, tí wọ́n ń jí wa pa, tí wọ́n ń jí wa tà, kí lẹ rí ṣe sí? Ah, brọ́dà mi Gbádébọ̀ Adéníran, ẹ ṣé, mo dúpẹ́, mo appreciate. Ọlọ́run bá mi san yín lẹ́san. Ìbùkún Olúwa, ẹ káàbọ̀ sórí ètò. Táíwò, mo kí yín, mo appreciate yín o, brọ́dà mi Gbádébọ̀, ẹ ṣé gan. Ẹ̀yin ọba wa, kí lẹ rí ṣe sí látọdún tó ti ń pa wá, látìgbà tó ti ń pa wá bọ̀? Ẹ̀yin ọba la ṣá mọ̀ pé aláṣẹ ni yín. Ó dà pé ẹ̀ ń rí nǹkan yìí nírí pé ìgbà tí kì í ṣe mi ni wọ́n ń pa. Ẹ ti ń jẹ́ káwa gan máa ronú pé ẹ sí fún wa, ẹ̀yin ọba ẹ̀ pẹ̀lú wa. Ẹ ti ń jẹ́ ká máa rí kíní ìnírí pé ẹ ti joyè bámúbámú lẹ yóò ẹ̀ mọ̀ bóyá bí ń pọmọ ẹnìkan kan. Ẹ̀yin ọba wa, kò sí ohun tá a fẹ́ fi bíbú ṣe fún yín, kò dẹ̀ sí ohun tá a fẹ́ fi èbú ṣe, àní nǹkan ní fi yín ṣe bọ̀ yìí tó délẹ̀ yìí pa olè wá kó sí. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi like, tẹ́ ń love, Ọlọ́run á bá mi san yín lẹ́san. Ẹ bá mi share ìdànù. Ẹ wo ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n sọ pé wọ́n pa Àṣìṣà àbí Rọ̀fíà náà sọ pé wọ́n pa ni bí Sọ̀fíà dẹ̀ ni. Karim Àkàndé, ẹ ṣé, mo dúpẹ́, mo appreciate yín. Gbádébọ̀ Adéníran, mo kí yín, ẹ ṣé gan, Ọlọ́run á bá mi san yín lẹ́san. Mi ti sọ ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo ní àáfàá máa wà nínú àwọn tí wọ́n ṣe iṣẹ́ kíṣẹ́ yẹn, tí wọ́n pa ọmọ yẹn.
Zanu Williams, ẹ ṣé, mo dúpẹ́. Olúwatósìn, ẹ bá mi ṣí, ẹ ṣé gan. Mo ń sọ́njẹ́, mo ní àáfàá máa wà nínú àwọn ọmọ tó ṣiṣẹ́ kíṣẹ́ yẹn. Wọ́n ní àáfàá kínní kan ṣe ti ráyé. Ẹ̀yin ọba wa, gbogbo ọ̀sẹ̀mí ilẹ̀ Yorùbá, gbogbo àlámọ̀rí ilẹ̀ Yorùbá lẹ kó fáwọn òṣèlú, òun lẹ kó léjọba lọ́wọ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọba náà gbọ́dọ̀ nípa tẹ́ fẹ́ máa kó nílẹ̀ Yorùbá yìí. Àwọn ò sọ àtọ̀húnrìnwá àsọlẹ̀ mí o, kò sí ìdókèmí pẹ̀lú ilẹ̀ Haúsá tàbí ilẹ̀ míì, àní ti Yorùbá títí wáyìí. Gbogbo nǹkan tó yẹ kẹ́yìn ọba mójútó, ẹ̀ mójútó fún wa. Àwọn àfọ òṣì ẹṣẹ́ máa ń mọ̀ mí, àwọn àfọ àjàrà bùkà, àwọn àfọ àwàlẹ́ àṣírí, àwọn ṣẹlẹ̀ ya àfà. Ọ̀tọ̀ ni ohun tí wọ́n kọ́ wọn nílé kéwọ́, ọ̀tọ̀ ni ohun tí wọ́n ń lọ ṣe. Lẹ́yìn ìgbà tó mọ tẹ́lòmíì bá kéwú tán, á ẹ̀ṣẹ̀ wá lọ gbé àkáǹtì oògùn, bóyá ó ń rà á ni, bóyá ó tún lọ kó oògùn náà ni. Amúnibúni ni yín, ẹran ìbíyẹ. Ìbíyẹ fojú ọ̀tún, ẹran ẹ̀ fọ́tòsì. Tẹ́ran ìbíyẹ bá wá lọ jẹ̀, wọ́n á ní àẹwọ ẹran lójú kan. Ṣé ìbíyẹ ni wọ́n ń bú ní abẹ́rẹ́ ẹ̀? Àwa Mukawi wo Ahmed kiri kan, òun comment wèrè nínú prógámù ti tèmi. Ẹ jọ̀ọ́, èmi bẹ̀ yín ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń jẹ́ àfà, tẹ́ ń jẹ́ àfà láyé ara yín tí kì í ṣorí ti tèmi, torí orúkọ tó bá òun kálukú ló lè jẹ́, ohun tó bá dẹ̀ òun kálukú ló lè ṣe nínú ayé ń sálà ìfúláwà. Ẹ fi tiyín, ẹ fi ṣe tiyín o, torí ìsọ̀rọ̀ sí ní gbèsè sunkún símú òun ní gbẹ́tẹ̀ga. Tẹ́ bá kọjá àyè yín, ẹ jẹ kòbókò lọ́dọ̀ mi. Naam, bí mo ṣe ń ba lọ, ẹ̀yin ọba wa, ẹ ti fi kinní yẹn ti fi falẹ̀ látọdún tó ti pẹ́. Ihun tó yẹ kẹ́ ẹ rí, ẹ rí nílẹ̀ Yorùbá. Ihun tó yẹ kẹ́ ẹ gbọ́, ẹ gbọ́ nílẹ̀ Yorùbá. Ihun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n ti fi politician, wọ́n ti fi ra gbogbo ẹ̀ pamọ́ yín lọ́wọ́. Ọba ò násẹ̀sì sí nǹkan kan láti ṣe lásìkò tó bá yẹ. Òun náà tí ń wọlé wá bá wọn náà ń pa àwọn èèyàn kiri ńlẹ̀ Ẹ̀fẹ̀ yìí o. Ṣe rí ibi tá a bá yàrá já báyìí? À ń sọ fún yín pé Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ọ̀jájá one, wọ́n ń sọ ọjọ́ kìíní àná pé ìgbà tí olóyè Sunday Igboho tó bẹ̀rẹ̀, àwọn ti pè, àwọn ti bá sọ, ó ń bú àwọn ni. Ṣe wáráyé sí ohun tó lóye Sunday Igboho ń sá fún, tó fi ń sáré pé àní pé nǹkan yóò gbọdọ̀ wá sí ìmúṣẹ lórí gbogbo ẹ̀yin ọba nínú ilé yín lọ́nà yín. Ṣe ráyé sí ọ̀nà ọba tó jẹ tìlú tó orúkọ ò ní parẹ́. Ọmọ aládé lèmi náà bọ́tá bá rí nǹkan tó kù díẹ̀ káàtó tá a bá máa bára wa sọ, kì í ṣe nǹkan tó dáa. Àwa Mukawi ní gbogbo ilẹ̀ Yorùbá ń sìn. Ṣé ẹ rí i pé nǹkan tí wọ́n fẹ́ ṣe, gbogbo bí wọ́n ṣe pa àwọn ilẹ̀ Haúsá tó ń pa wọ́n àpatán, àparun, àpagbé, ṣé ẹ rí i pé wọ́n sì ń wọlé Yorùbá bọ̀? Ìgbà tó ń fẹ́ bẹ̀rẹ̀ ń jọ́ kìíní àná, ìgbèríko náà ti bẹ̀rẹ̀, tó ti ń pa àwọn èèyàn lóríṣiríṣi kó tó di pé wọ́n wọlé wa. Ṣé ẹ rí i pé bẹ́ẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá yìí, kó tó di pé Ọlọ́run yẹn ẹni títí wa tó yan mẹ̀sáyà ilẹ̀ Yorùbá? Àtiwọ́ tó rí ẹ fẹ́ yí, àtiwọ́ tó rí ẹ pé o fẹ́ gbà o gbà, mẹ̀sáyà ilẹ̀ Yorùbá ni. Òun ló dẹ̀ ṣáájú kíní starting ló ṣe fún wa. Kálukú máa kópa ẹ̀ nínú ẹ̀ ni. Yorùbá nation fún general ni, kì í ṣe nìkan ṣoṣo ló wà fún general ni. Wàá ṣe títí ẹni ní ìtò bá lè ṣe níwọ̀n ọgbà tó bá mọ̀ pé o ní kápá láti ṣe nǹkan kan nínú Yorùbá nation. Kì í ṣe wọ́n tó ṣe tó tún ní jẹ́ káwọn tó fẹ́ ṣe ṣe. Ẹ wá wò ó sìn. Kùránì tó sọ pé ẹ rántí ìjìyà kan tó yẹ kó tó bá dé kò ní í débẹ̀ yín nìkan. Ẹni tí ò rà ló ń sàn, ẹni tí ò rà ló ń sàn. Ẹ worú woman tí wọ́n tún pa l'Ondo State níjẹta yìí. Ẹni ẹlẹ́ni ń lọ sóko láti lọ ká kaṣú, bóyá ó fẹ́ tà díẹ̀ ní bóyá kan ni wọ́n bá nínú oko wọ́n pa. Kó wá ṣe pé gbogbo ìgbà ìtàjẹ̀sílẹ̀, ìtàjẹ̀sílẹ̀, ìtàjẹ̀sílẹ̀ ni. Ẹ̀yin ọba wo ẹ̀dẹ̀ sọ nǹkan kan, àrígbèsè kankan tẹ́ ẹ gbé ẹ̀gbẹ́ gbèsè akin ẹ̀ Nǹkan kan, ẹ̀mí àwọn tẹ́ ẹ jọba lé lórí kò jẹ́ nǹkan kan lójú yín. Tó bá jẹ́ nǹkan kan lójú yín ni àwọn nǹkan yìí kò ní máa gbilẹ̀, kò ní máa gbilẹ̀ nílẹ̀ Yorùbá bó ṣe ń gbilẹ̀ yìí. Ẹ wá wo bí gbogbo ẹ ṣe gbilẹ̀ tó yẹ pé kò wá sí ìbẹ̀rù, kò sí pé ìbẹ̀rù kan, kò sí bẹ̀rù pé mo fẹ́ ṣe báyìí bóyá nǹkan kan tiẹ̀ lè ṣẹlẹ̀, kò sí bẹ̀rù kankan nílẹ̀ Yorùbá mọ́ fáwọn tó ń ṣe bí. Wọ́n wá joyè, wọ́n ṣe gbé, kò sẹ́ni nǹkan tó fẹ́ mú wọn, kò dẹ̀ sẹ́jọ́ lọ́wọ́ púpọ̀ nú wọn o. Èyí tẹ̀yìn ọba wa gan fà ló wà nílẹ̀ o, torí tẹ̀yìn gan bá ti dúró dúró pé yes, ọba nìyí, ọba ba lórí ohun gbogbo ni mo gbọ́ náà. Kí ló wá dé tí politician wá ba lórí ọba? Ẹ ti da gbogbo ẹ̀ kodò, ẹ ti da lúrú pọ̀ mọ́ ṣàpà torí owó yìí náà ni. Owó tí wọ́n gbé fún yín kò wá jẹ́ kẹ́ ẹ̀ tiẹ̀ wá náṣẹ, kò jẹ́ kẹ́ ẹ̀ mọ nǹkan tẹ̀ tiẹ̀ fẹ́ ṣe mọ́. Ẹ worú àwọn ọmọ tí wọ́n lọ pa ọmọ ọlọ́mọ dànù, àwọn ọmọ 18 years, 18 years, 17 years, 19 years, kí ni wọ́n ń wá? Kí ni wọ́n ń wá torí Ọlọ́run? Tó bá jẹ́ yín ọba náà bá jẹ́ni tó mójútó àgbègbè yín, tẹ́ ẹ mójútó àgbègbè yín, tẹ́yìn náà dúró dúró pé yes, ilẹ̀ bàbá yín lélẹ́yìí, àwọn bàbá yín tí wọ́n jọba lánàá wọn ò balẹ̀ jẹ́ ló ṣe ṣẹ́kù títí dè nífẹ̀ẹ́ yìí náà. Gbogbo eléyìí ò ní pọ̀jù nílẹ̀ Yorùbá. Àti pé ẹni mélòó náà ti kidnap, ẹni mélòó náà ti jí gbérí, ẹni mélòó náà ti parí, tẹ̀yìn ọba tiẹ̀ wá gbé pa àṣẹ tẹ́ ẹ wá débẹ̀, tẹ́ ẹ lọ bá wọn kẹ́dùn, àwọn wo lẹ ti ṣe é fún táwọn ò mọ̀? Kẹ́ ẹ sọ síta ká gbọ́. Ẹ wá joyè tẹni tó bàjẹ́ òkàn yín rárá. Wọ́n ń ponílé, ń pàlejò. Àwọn ọmọ tí yín dẹ̀ wà nínú àwọn politician tí wọ́n ń jẹ owó, àwọn ọmọ yín wà nílùú òyìnbó tí wọ́n ń gbafẹ́, àwọn ọmọ yín wà níbí ńláńláńláńláńláńláńlá tí wọ́n ń ṣe dáadáa. Ìsẹ̀mí mẹ̀kúnnù ọ̀kan yìí káṣẹ̀ sọ pé àwọn politician ti tiwọn àbọ̀ abálọ̀rọ̀ wọn, ilé làpótí tí wọ́n máa jókòó dèdí. Gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, wọ́n sì ń bọ̀, àwọn ọmọ wọn sì ń bọ̀ àjìyẹ, àfi tó ń bá tún bá, àfi tó ń bá papọ̀ sírìn àjò tá a dá kalẹ̀ pé ká lè bọ́ lóko ẹrú. Àwọn amúkáwí gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún ẹ ṣe fún wa. Ojoojúmọ́ lẹ fi ń jó online. Bẹ́ẹ̀ bá ṣe ọjọ́ ìbí, ẹ fẹ́ yàwó tuntun. Bẹ́ẹ̀ bá fẹ́ yàwó tuntun, ẹ̀rí nǹkan kan ṣe ni. Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi ṣe dáadáa fún ẹ̀kan náà náà pa àná dànù. Àbọ̀ ń bọ̀ o, àbọ̀ ń bọ̀ wá bá gbogbo yín. Àtọba tó ń mugbó, àti tí ò mugbó tó ń mu gbaná, àti tí ò mu gbaná tó ń mu jẹ̀dí tó ń mu ọgbẹ́, ẹ̀san ń bọ̀. Àbọ̀ ń bọ̀ wá bá yín tí yín bẹ́ẹ̀ yẹn níbẹ̀ yẹn. Lórí Pásítọ̀ Bánkọ́lé Felix tí mo sọ, akíwọn akíwọn kú iṣẹ́, Ọlọ́run á tó fún wọn, ẹ ní ṣubú dànù o. Pásítọ̀ Bánkọ́lé, èmi fọ́ fún yín, ẹ máa ṣiṣẹ́ yín lọ. Gbogbo ọmọ Yorùbá dẹ̀ ti fún yín ní full support. Níwọ̀n ọgbà tẹ́ ẹ ti mọ̀ pé olóyè Sunday Igboho bàbá yín ló ń ṣe, inú mi dùn, mo appreciate yín lórí ìyẹn, torí ẹ̀dá kan ò lè délé ní kó wá sọ pé òun wá from nowhere, kó wá sọ pé tolóyè Sunday Igboho báwo ni nínú ìrìn àjò yìí. Yìí tẹ́ ti ṣe yẹn, akíyín, Ọlọ́run á bá wa kíyín, Ọlọ́run á bá wa kíyín. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share program yẹn, bá mi share ẹ, ẹ bá mi share ẹ jọ̀ọ́, kẹ́ dẹ̀ like, kẹ́ love, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ dànù. Pásítọ̀ Bánkọ́lé, ẹ bèrè lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ dẹ̀ gbé bùkátà tó wúwo lọ́mọ Yorùbá, fi tó bá ń kálukú láti ṣe fún yín lókù, fáwọn tó lọ́n bá bùkún láti ṣe. Kí wá ní ìran Yorùbá tó ń sọ pé kẹ́ ẹ wá jẹ bọ́tá ẹ̀ nájọ́ wọnú, ṣọwọ́ epo náà ní ẹmú wá ní àbówó orú àbówó oyọ̀? Ẹ máa báṣẹ́ yín lọ, Pásítọ̀ Bánkọ́lé, Ọlọ́run á kún yín lọ́wọ́. Ṣé ẹ rí bàbá Aláàfin Ọ̀yọ́?
Mo rí nǹkan kan lórí social media, bóyá ròyìn ẹlẹ́jẹ̀ ni. Wọ́n náà wọ́n ti stamp Tinubu for 2023. Èmi fake news ni, èmi ò gbà á gbọ́. Bàbá ò lè ṣe bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ fọmọ wọn àláíláí. Àwọn ò ní bàbá àyà, ní bàbá ọ̀dẹ, bàbá Aláàfin Ọ̀yọ́, wọn ò jẹ́ ṣe bẹ́ẹ̀. Bàbá ò ní fẹ́ bọwọ́ jẹ́, wọn ò ní fẹ́ dọwọ́ rí, wọn ò ní fẹ́ da nǹkan wọn rú. Mo jẹ́rìí, bàbá ò jẹ́ ṣe bẹ́ẹ̀, torí Tinubu tí wọ́n sọ pé wọ́n fẹ́ fà lọ́wọ́ sókè yìí, ìhun tí wọ́n ti bàjẹ́ láìmọye ọdún, tẹ́nìkan á sọ pé òun lòún fẹ́ tún ṣe. Ṣé májíìkì ló fẹ́ lò àbí màláìka lẹ́nu yẹn? Ṣé màláìka lẹ́nu yẹn? Ṣé májíìkì ló fẹ́ lò? So lórí ti Pásítọ̀ Bánkọ́lé, ẹ ṣiṣẹ́ fún wa kínú wa dùn, ẹ sọ̀pọ́ọ̀tì ọmọ Yorùbá kínú wa dùn, ẹ ṣe àṣeyọrí. Ìbẹ̀rẹ̀ òkè ṣe oníṣẹ́. Jésù lẹ́ni tó bá forí tì í dópin la máa gbàlà. Ọlọ́run á kún yín lọ́wọ́, ẹ̀ẹ́dẹ̀ rí ṣe. Wọ́n ti wá fún ẹ̀yin ọlọ́pàá ní wọ́n nì. Wọ́n ń jẹ́ kó yé pé Ìbàdàn Expressway, àwọn ọmọ àwọn wà ńbẹ̀ tó ń ṣiṣẹ́. Àwọn ò bógun wá o, wọn ò dẹ̀ bájà wá, wọn ò bá dààmú wá. Fún security lórí ilẹ̀ Yorùbá ní ìjínigbé, ìpanilẹ́kúnjayé ti pọ̀ jù. Àmọ́ sẹ́yìn ọlọ́pàá, ẹ má wá ṣoṣo ká ẹ má bàa rí ṣoṣo. Ẹ̀yin sójà, ẹ má wá ṣoṣo ká ẹ má bàa rí ṣoṣo. Ẹ̀yin gbogbo ẹ̀yin air force tó kù, ẹ má wá ṣoṣo ká ẹ má bàa rí ṣoṣo. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, akínyín náà o. Adẹ̀kẹ́yìn OPC náà, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo èyí tí kálukú bá ṣe, Ọlọ́run á san yín lẹ́san. Ẹ̀san ò sí lọ́dọ̀ tèmi, kò sí lọ́dọ̀ ẹnìkankan, Ọlọ́run ló nẹ̀san lọ́dọ̀. Ọlọ́run ọba nìkan òun ṣoṣo ló ní ẹ̀san lọ́dọ̀, kó dẹ̀ san kálukú lẹ́san. Tinubu, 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 Tinubu tẹ̀ ń pariwo lẹ́nu, oore kí nípa Tinubu ṣe yín ló ṣe gún yín? Àwọn náà da gbogbo ẹ̀rú débi tó dé yìí. Wọ́n jẹ ìyàwó, jẹ ọmọ, jẹ ìyá, jẹ ọmọ ọmọ jẹ. Kí ló dé? Ṣáwọn nìkan ni? Ṣáwọn nìkan náà dálé ayé fún ni? Ṣáwọn nìkan ni wọ́n dálé ayé fún? Kì í ṣàwọn nìkan náà dálé ayé fún. Wàláì, kì í ṣe àwọn nìkan ni wọ́n dálé ayé fún. Kí ló wá dé tí ṣiṣẹ́ iṣẹ́ wá dàbí ọ̀lẹ nílẹ̀ Yorùbá? Ṣiṣẹ́ iṣẹ́ dàbí ọ̀lẹ. Olóko ò lè roko, olódò ò lè rodò. Ẹ tún wòye tí ráìsì dà ń sìn, ẹ tún wòye tó ń tún ta ráìsì ń sìn. Torí Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin politician, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ rántí péjọ kan lẹ máa wá tẹ ẹ wáyé, ẹ wá tán ni. Ẹ rántí ìjọ tó máa tẹ ẹ máa dàbẹ̀ gbé. Ẹ rántí ìjọ tó máa sọ yín lórúkọ tí ìyá àti bàbá ò ní sọ yín pé òkú. Ẹ gbókùú síta káwẹ̀ fún, ẹ gbókùú síta kó wọnú pósí, ẹ gbókùú síta kó wọlẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ kún wa lọ́wọ́ nínú ìrìn àjò yìí. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. À ń ké fún yín tantan. Ẹ má yẹ kó dàrú tán kẹ́ ẹ máa ṣàbámọ̀, ẹ má yẹ kó bàjẹ́ tán kẹ́ ẹ máa ṣàbámọ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n o, afẹ́fẹ́ òun ló máa fẹ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń papọ̀ mọ́, ẹ máa bá mi share program kẹ̀dẹ̀, ẹ máa bá mi love ẹ̀. Ọlọ́run á bá mi san yín lẹ́san. Ẹ́ tàwọn ọmọ tó hàn yẹn ló sì hàn. Èwo lámọ̀ tó wà nípamọ́ rẹpẹtẹ? Wọ́n ní tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀ kọ́lọ́run ẹ̀ka burú kan wà. Jésù ní ègbé ni fẹ́ni tí a kò fi rán tó ń jẹ, ègbé dẹ̀ ni fẹ́ni tá a fi rán tí kò jẹ. Mo fijọ́ tí máa pàdé náà, mo fi búra. Mo rí ìṣípayá kan lánàá mọ́jú èní pé wọ́n ń wọlé, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wà rọ́bùlì kábà. Mo jí, mo ṣàṣkárù mi pé ah, Ọlọ́run, má má jẹ́ àríru eléyìí, má má jẹ́ àrí. Àwọn tó ti ń rí ń kọ́, wọn ò ṣẹ́ lọ́hùn. Àwọn èèyàn ń rí gan gidi, wọ́n ń rí gan gidi seriously, tí kìí ṣe kékeré rárá. Wọ́n ń rí gan seriously.
Àǹfààní wà láti pè wọlé o fẹ́ni tó bá fẹ́ pè o. Tó wá ṣe pé gbogbo bá a ṣe ń gbé pé ká bọ́ lóko ẹrú, ká bọ́ lóko ẹrú, ká bọ́ lóko ẹrú, ṣe lè ń dáwọ́ ẹ̀ padà sẹ́yìn. Ẹjọ́ a lè kú sí báyìí, ẹjọ́ abẹ̀yìn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ politician, abẹ̀yìn ni. Ìtàjẹ̀sílẹ̀ yìí ti tó nílẹ̀ Yorùbá, ó ti tó gẹ́ẹ̀ tí nǹkan bá tó mú mọ́ ni. Ah, ó nágbára o, ó nágbára, ó nágbára o. Ọlọ́run á gbẹ̀tọ́ wa fún wa o. Ọlá la hawla wala quwwata illa billahi aliyul azim, la hawla wala quwwata illa billahi aliyul azim. A ṣe é ṣe fún wa, ojú òní tiwa. Gbogbo ìta túbára wa sọ iná, Ọlọ́run á jẹ́ á gbọ́ ká gbà. Ọlá inshallah ramon. Gbogbo bí gbogbo ẹ̀ ṣe rí lẹ́nu ló jẹ́ kí prógámù ìkórí kélekèle báyìí. Ẹ ṣáàjì á gbà bẹ́ẹ̀. Ìtókù máa tó tún di ọjọ́ Sunday kí n tó tún ṣe prógámù mi. Kọ́lọ́n gbà fún wa, kó dẹ̀ ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tó ti bógun lọ nílẹ̀ Yorùbá, Ọlọ́run bá foríjì wọn. Gbogbo àwọn tá a kù láyé náà, Ọlọ́run ṣe Ọlọ́run àbọ̀ Ọlọ́run kó má kà kó lórí wa. La hawla wala quwwata illa billahi aliyil azim, la hawla wala quwwata illa billahi. Bismillahir rahmanir rahim. Àtọ́ iná kálíkà ọ̀sára fásọ̀lì li rabbika wálé ẹ̀nà ṣáni àkọlà àfitọ́. Àmín. Ẹ ṣé, mo dúpẹ́ o.